Ẹni tí wọ́n bá mọ̀ yàn mọ̀ ni wọ́n fi gbá ni. Wọ́n bá jẹ́ pọ́lọ́kànjúà ní owó wọn ò fi gbà, wọ́n lè ní kó o mú ₦20 wá, kó o fi gbọ́ ₦100. Wọ́n máa sáré kiri kìtìkìtìkìtìkìtìkìtì bí ó ṣe rí ₦20 tí ó fi lẹ̀ tí ó fi mú ìfàsì máa fààyàn lápò ya. Èyí tí wọ́n mèmí mọ̀ ẹni wọ́n lò fún mi lọ́jọ́ Thursday tó kọjá. Ohun tó pè mí, nọ́mbà tó pè mí kò gbó kọjáde, nọ́mbà ni kò sí nọ́mbà tó pè mí tí mi ò kí ń gbé. Màá gbé ṣáá ni. Èyí tó máa ń bà mí lẹ́rù àti gbé ni èyí tí wọ́n bá private number tí ò gbé nọ́mbà, wọ́n á pè ẹni tó fi nọ́mbà rẹ̀ pamọ́ tí ń pè mí táwọn tó fẹ́ sọ. Ní nọ́mbà ọ̀hún bá pè mí, mò ń jáde bọ̀ láti ilé láàárọ̀ Thursday ni. Obìnrin mi sì jókòó lẹ́gbẹ̀ẹ́ mi nu mọ́tò tí kọ́ yẹn fi wọlé. Mo fi sí speaker torí tí mo bá ń drive mi ò kí ń fẹ́ gbé fóònù sétí. Mo fi sí speaker, òun náà ń gbọ́ ohùn ẹni yẹn torí ẹni tó náà mọ̀ ni pé à èyí kí ló ṣẹlẹ̀ sí sísá yẹn, à kìíní kan hospital ni mo wà, bó ṣe ń sọ̀rọ̀ hospital ni mo wà o. Mo ṣàlàyé ẹni tó wà lọ́sípítà, èmi pàápàá ò lówó lọ́wọ́ ń bí mo wà yìí, ẹ jẹ́ ń gbìyànjú tí ẹ sì ẹ máa manage, tí n bá dé ọ́fíìsì màá wo ohun tá a lè ṣe. 15,000 ni mo gbọ́, ó ní madam náà láwọn gbọ́ 15,000. Mo ṣe dọ́fíìsì ń bá pe Máyọ̀wá, wo Máyọ̀wá máa bọ̀ máa bọ̀, gbé POS máa bọ̀. Ló ń gbé POS dé, bá ń sẹ́ndì 15,000 tí ó ti sẹ́ndì account number, bá ń sẹ́ndì 15,000 sí nọ́mbà yìí. Bí yẹn ṣe sẹ́ndì 15,000 tán, kò pé ìṣẹ́jú 3 ní kọ́ yẹn pé mo ní kí n find out ṣé ẹ ti bá ẹ ti dọ́fíìsì, ṣé ẹ ti bá mi ṣe. Mo kàn mo ní mo náà ti ṣe, mo náà ẹ bá ẹ pè lọ́wọ́ dókítà, ó yẹ kó ti wọlé. Mo yà ló kàn tó àwọn pé dókítà máa ní 15,000 lẹ́sẹ̀. Mo ní ẹ 15,000 ní à no, mo ní 50,000, 150 kan ni wọ́n charge. Wọ́n ti bá ti rí 50,000, wọ́n lè jẹ́ kí n lọ sí báǹkì yẹn, kí n lọ block account. Mo ní ah ok, àti afẹ́ ṣe Máyọ̀wá bò ní ó ní kò sówó tó bá máa ọ wá o, ó yá lọ máa tú gbogbo inú àkáǹtì tó bá wà ń bẹ̀ hùn, send 35,000 kẹ́ni ó tiẹ̀ kó lọ́sípítù. Mo tiẹ̀ bá jà burúkú jọ́nà sí nígbà tí kò sọ fún ó ti send ẹ̀, kò wá to notify mi kó o ti send ẹ̀ kan. Mo bá pè é, what's your problem? Mo lè yẹn wà lọ́sípítù, mo ní kíni àná ọmọ yẹn ṣe mí lọ́nà, ah mo ti send ẹ̀ sá, mo ti send ẹ̀, o ti send ẹ̀ ẹni yìí. Mo bá pè nọ́mbà ń padà, mo náà wọ́n ti send ẹ̀, mo lọ check, wọ́n ti send ẹ̀, ó ti di 50,000 báwọn. Nígbà tó tó bí ìṣẹ́jú 5 ló bá tún pè mí padà pé ẹ̀yin sista bó ní iṣẹ́ tí ń lọ sí báǹkì yẹn. Ó ní mo ń gbà kí n lọ, dókítà yẹn yarí, dókítà senior doctor gangan ti dé, ó ní tí mi bá san owó yẹn pé mo fi pé wọn ò lè jẹ́ kí n lọ. Mo náà bóyá ẹ bá mi bá dókítà sọ̀rọ̀. Dókítà èwo? 15,000 mo kọ́kọ́ gbọ́ ẹ̀ ní 50,000 ni wọ́n ti ṣe, ó ti pé 50,000. Ẹ pé dókítà yẹn tí ò bá pé 150, mo ní ok, kí n tún wá 100,000 kún. Ọlọ́run ló yọ mí. Láwọn mi bá yarí mọ̀ ń lọ. Àwọn kí ló dé? Wọ́n sẹ́ran mẹ́rin kan kankan pa ló bá fọ́n mú pé ọ lè sẹ́ńdì kíní kan máa irọ́ wà lọ́sítà mi, kíní wà lọ́sítà máa yọ̀ wá kò sówó kankan lákàntì, kò sí ní sówó kankan lákàntì ẹ wá, ó yà ibi tẹ bá ti máa rí kíní kan ibi tán tí olówó ní kí n bá dókítà sọ̀rọ̀ bóyá ó tiẹ̀ lè gbà kó ń lọ, pé tóun bá débẹ̀ yẹn owó wà lákàntì, wọn ò gbé ṣe ń gbé owó tí wọ́n gbà, wọn ò tí ì gbowó tán. Àwọn kan pé òun á sẹ́ǹdì ẹ̀ padà, àwọn kan pé kí n bá dókítà sọ̀rọ̀, mo ní mi ò lè bá dókítà sọ̀rọ̀, mo bá yarí. Ó bá ń bẹ̀ mí, ẹ jọ ẹ bá mi bá dókítà sọ̀rọ̀. Òun ṣe sáyẹn náà mo sì ń gbọ́. Eventually Mo bá ní kó gbé fún dókítà, ní bá ń bá dókítà sọ̀rọ̀, ibẹ̀ lọ́pọlọ mi ti ṣí pé àá, irú hospital èwo ni wọ́n ti ń ṣe báyìí? Ibẹ̀ lọ́pọlọ mi ti ṣí. Níta àjọ sọ́ngbà náà ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yìí. Níta àjọ sọ́ngbà náà òun rèé. Okay. Then what do you intend? What do you think you can do?
I even told him I will give him 10,000. He should let me go. He said, I don't do that.
Which kind of doctor is that? Tell him to send someone to follow.
I was thinking you can help me talk to him now.
Hello, hello.
You can, eh?
Tell him to send someone with you.
That was what I told him.
Shebi you've given them 50.
I told him to send someone with me. I will add 10,000 on top. He said they don't do that. I wanted you to help me talk to him, but you were just angry.
Not that I'm angry. I just got exhausted.
Money is nothing. If I say I will do anything.
If you know how I got those money I sent, you will pity me.
That is why even if I borrow you that money, I will dash you.
I don't.
I will dash you something.
Oh, go ahead and do that when you are free. Do you hear?
Can you help me talk to him?
Go give it to him.
Hold on, hold on. Just one second. Hello.
Hello, doctor.
Yeah, good afternoon, sir.
Good afternoon. Please, I just want to appeal to you.
I can
I think I'm talking to Dr.
stop that trip.
Edmond.
Yes, stop that trip.
Oh.
Tell that lady to stop that trip from that man. I can hear you, sir.
Please, can you temper, can you give certain message to that woman? Right? The money we sent to you from here is not easy to come by. I had to borrow to send it.
Hello, sir. For me not to let you talk much, this is not my hospital. I feel her pain. She has been crying. I feel her pain. This is not my hospital. And I'm not disputing she doesn't have money. She showed me her balance through the email. I'm not disputing that fact. But this is not my hospital. I work under instruction. It's not my hospital. And besides that, this is our first time of coming here. That's your
Since when has she been there with you?
yesterday.
Since yesterday.
And this is our first time. Yes, sir.
What's really the ailment? What's wrong with her?
BP was about 220, but I didn't even tell her it was 190. I just lied to her it was 190. So she won't have this fear. So we had to conduct some tests. And we discovered she's even having a little kidney issue and a kidney stone.
Am I talking with that sister? How, please, can you describe her look for me?
Yeah. Don't you know her? She's dark.
Dark?
Yeah.
Tall?
Not too tall, just average.
Is that my sister? My sister is tall.
Just like 5 feet, not completely 6 feet.
Okay. I just want to confirm. Oh.
You don't know who you were talking to?
I didn't know. I just have that compassion. I run an organization, Okoto Anu, right? Okoto Anu, so many people know me with it.
What's the name of the person you are talking? You think you are talking to?
I thought I'm talking to Auntie Deola.
Hold on, let me check the file. Just hold on. Mrs. Deola?
Deola what?
Eh?
Deola what?
Ogunbode.
Ogunbode.
Yeah.
Oh, I've been talking to a wrong person. Deola Ogunbode.
Okay. Yeah.
Deola Olalonpe is my sister.
Deola Ogunbode.
Ola.
Olalonpe.
Okay.
Ogunbode is the name.
Deola Ogunbode Olalonpe. To hell with your father. You hear?
So
To hell with your father. May your Madiora strike you.
that one.
You will die so young.
Come on, shut up.
You will die very young.
Ah. Déọlá kọ́ ló kọ àǹtí tí mo rò pé ń sọ̀rọ̀, àǹtí tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Déọlá kọ́. Platform kan wà to the place. Gbogbo yẹn ló jẹ́ kó mi sí wàhálà tí mo fi ń wá owó tí mò ń send owó. Immediately tèmi àti dókítà yẹn sọ̀rọ̀ tí mo ṣépè fún dókítà tán, nọ́mbà yẹn wá tún pè mí padà. Ẹgbọ́n tó wí.
So now what happened? Why are you cursing the doctor?
I will have to curse her because olórí burúkú jọ níyín.
What happened?
Àló lórí burúkú lẹ́yìn méjèèjì.
What happened now?
Kò ń ṣerú mi. You only worked on my compassion because you know me for helping people with Òkòtó Àánú.
What you are doing is not fair. You are not trying at all.
I have not tried.
And you are not trying at all. You are too old for this.
I'm not too old for it. You, it's you that is it's you that is calling for God's wrath.
You are too old. You are not trying at all. You are not trying at all.
And it will and God will strike you.
I will hate you. Eh? I will hate you from today.
Go, I will hate you for life. I don't want to know if I ever set my eyes on you. Wọ́n ti gbá mi, wọ́n ti gbá mi tán. Ah, ṣé rí báyìí o, ǹjẹ́ àwa ní dá àní dá a lé pé a fẹ́ máa ràn yàn lọ́wọ́ báyìí lórí ipá ń ràn yàn lọ́wọ́? Ẹ wo ibi tó bá yọ a ṣe ẹ. Mo rí i pé èèyàn ti ń pè gan. Ẹ jẹ́ kí n kàn gba ìpè kan àbí méjì kó tó di pé a lọ ọjà. Tí n bá padà dé, anything tẹ bá fẹ́ sọ, màá ṣí line àtúnjọ sọ. Jẹ́ kí n gba ìpè kan àbí méjì bẹ́yẹn. Jẹ́ kí n gba ìpè kan àbí méjì bẹ́yẹn. Hello.
Hello.
Ẹ kalẹ́.
Ìṣọ̀run.
Ntójú mi rínú o.
Ẹ kúṣẹ́. Ìlú mọ̀ọ́ká ni Abansado Akíngbà láti Alákíá. Ṣé ẹ rí ara tí à ń wí nù? Wọ́n bá ń pe pé kán pe bí ti rí wá, bí ti rí lẹ rí o.
Bí ti rí mo rí o.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe rí ẹ, ó ní nǹkan tọ́lọ́run fi ṣe bàbá Ìṣọ̀run.
Mo mọ̀, èmi mọ̀.
Ó ní nǹkan tọ́lọ́run fi ṣe. Ẹ má yé oore ṣe.
Èmi náà kàn halẹ̀ ni.
Ṣe rí irú àwọn tó ṣe yẹn sìn. Ṣe rí nígbà tí ìṣẹ̀lẹ̀ bá padà ṣẹlẹ̀ sẹ́lòmíì, èèyàn ò máa bá a káàánú. Èèyàn ò ní mọ ibi tó ti forí kọ́. Tó kọ́lọ́run ṣàánú wa ní ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó wà ń tàn sí wọn ò fẹ́ ṣiṣẹ́ rárá.
Ẹ ṣé.
Ẹ rí i pé aya rẹ wá sọ̀rọ̀ kan láìpẹ́ pé kó kálukú tó bá tẹ̀lé fi tó bá lè fi ràn rẹ̀ lọ́wọ́ láti dá okòwò kéékèèké sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ gba ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ń gbagba ọtí ṣe rárá tí ó wí sìn. Tó kọ́lọ̀ kó ṣà ọlẹ́ lọ́pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ṣiṣẹ́. Bíbélì nínú ògùn ojú ẹ̀.
Ní wàá ti máa jẹ.
Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ ṣiṣẹ́.
Wọn ò fẹ́ làágùn mọ́ rárá, wọ́n kàn fẹ́ máa jẹ ni.
Àwùjọ ìpè sára. Kọ́lọ̀ Olódùmarè ó ṣàánú wa ni.
Mo mọ̀ pọ́lọ́ ń bẹ.
Ọlọ́run fòfò rẹ̀ ní sà.
Àmì ẹ ṣeun, àgbàdo àlẹ́ ṣeun, àgbàdo àlẹ́ ti ṣe fún mi, wọn Ọlọ́run fòfò rẹ̀ mí torí mo mọ̀ pé ó ní reason. Mo sàrà bóyá sàrà kan tó yẹ kí n ṣe tí n ṣe ibi tọ́lọ́run gbà sàká sàká mo yọ ohun kì í ṣe Kàrímù. Hello baba. Yes sir.
Kéèyàn má sọ̀rọ̀ máa o, kéèyàn má sọ̀rọ̀ lágbègbè láti sáyò. Kéèyàn má sọ̀rọ̀ máa o, ó ní kọ́ máa tó ní ìgbà tó ń gbà tí èsà ìṣòkò rẹ̀ yọ san tó náà san sí omi.
Mo mọ̀.
Májẹ̀mú.
Ẹ ṣeun. Tí n bá padà dé, màá fún yín nọ́mbà kẹ́ ẹ bá ń ṣàdúrà fún ọ. Nọ́mbà méjèèjì ní fún yín, àti nọ́mbà àti dókítà o, àti nọ́mbà àti sárábẹ́, bóyá ọkùnrin náà sì ló ń ṣe ń ṣẹ́gẹ́dẹ́ òun o. But wọ́n mọ̀ pé mo ní relationship with ẹni yẹn, wọ́n dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ni yẹn ṣe ń sọ̀rọ̀. Later náà wọ́n á sọ fún mi pé wọ́n máa ń fi AI ṣe é. Tó jẹ́ mú wá gan ni pé kẹ́ ẹ sọ́ra ṣe pé mo gbọ́ ohun ara ilé mi, ẹ kò tí ì ṣú ọ̀. Ayé ti dojú kejì. Ẹ reconfirm, ẹ confirm, kẹ́ ẹ reconfirm pé ṣẹ́ nìyẹn ni lóòótọ́. Ìbá jẹ́ pé mo dẹ̀ try o, mò ń pe nọ́mbà woman yẹn tó wà lọ́wọ́ mi, ó ring ring, wọn gbé ni. Tó bá jẹ́ pé mo gbé, mo fẹ́ confirm ṣé àwọn ni. Àkọ́kọ́, the woman couldn't have been the type tó lè béèrè irú ẹ̀ látọ̀dọ̀ mi. Ó yẹ kí n tètè rò ó, ṣùgbọ́n ń rò ó pé àìló no kò ń ṣe, kò lè jẹ́ nìyẹn. Ntí bí wọ́n ṣe kún, bí wọ́n ṣe kún, bí wọ́n ṣe pa ń lẹ́kọ̀ọ́ sẹ́nu o. Wọ́n fún mi lẹ́kì 50,000 ni mo fi gbára.
Owó tí ò sí, wọ́n kún un lẹ́sẹ̀, wọ́n kún un lẹ́sẹ̀, wọ́n tún dì í lọ́wọ́. Ọlọ́run bẹ̀, mo mọ̀ Ọlọ́run.